TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ aka oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ojú tó ń wò wá lórí ìkànnì BGI TV, ètò yín, ètò wa, Ojúmọ́ Aláyọ̀ náà ni. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ìròyìn èyí tó ń lọ ní àyíká àti àyídà yín, òun láwọn máa mú wá fún yín lórí ètò yín, ètò wa, Ojúmọ́ Aláyọ̀ ní òwúrọ̀ yìí. Orúkọ tèmi ni Razak Ìfẹ́olúwa, pẹ̀lú mi sì ni
Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹlẹ́ tó ń pè mí lónìí lónìí ni mo tún wí fún yín, ẹ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ kú ojúmọ́, ẹ sì kú kàlẹ́ ibi tẹ́ ẹ ti láǹfààní àti máa wò wá rúkúso. Ẹ wò ó, bá a ṣe bẹ̀rẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní, á kàròyìn fún yín bẹ́ẹ̀ ṣe mọ̀ pa mọ́ ká bàbá wa bára kejì, á tún jíròrò ẹ̀ fún yín lóní kẹ̀kẹ́lúkẹ̀. Ajá balẹ̀ ní o, àfi bí ẹmu kọ́lọ́kọ́. Ẹ̀dá ẹja bẹ̀rẹ̀ sí máa ka àwọn ìròyìn yẹn, àwọn àta gbangba ìròyìn. Ìròyìn létè ń bọ̀ wájú wá ń bí. Ó wí pé ikú yípa bírí abírí kú, ikú yípa bìrì abìrí rọ̀rùn, ikú dóró àrẹ̀múlẹ̀lẹ̀ lọ́wọ́ kan náà wípé ẹ mọ́kú ojú òpó dí. Aláàfin Ọ̀yọ́ ó ti wàjà. Ẹ gbọ́ lójúmọ́ òní.
Ní ọ̀dọ̀ tèmi bí báyìí, ẹni tó ti fi ìgbà kan já ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní òun ò ní sọ nǹkan kan lórí ìdípò du ààrẹ ní ọdún 2023, ṣùgbọ́n ètò ń lọ lọ́wọ́ ẹ̀ lọ́wọ́.
Àwọn ọmọ Yorùbá kan tí ìfọ́nkádé bá tí wọ́n sì bára wọn ní Akwa Ibom, wọ́n ní ọ̀rọ̀ òwò fún ọmọ bẹ́ẹ̀ o, wọ́n ti ń lé wọn kàbàkàbà kágbó. Ọmọ Yorùbá, ẹ kúkú padà sílé nìròyìn yẹn sọ. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní.
Ní ọ̀dọ̀ tèmi bíbá lẹ́ẹ̀kan sí, ìjọba ti ṣí ìdí ìrókò pẹ̀lú àwọn ẹnubodè mẹ́ta mìíràn.
Iléeṣẹ́ ọlọ́pàá ti ń tọpinpin ọkùnrin kan eléyìí tó polólùfẹ́ rẹ̀ sínú ilé, ó ṣá yánnayànna. Ẹ gbọ́ lójúmọ́ òní.
Ní ọ̀dọ̀ tèmi bí ọmọkùnrin kan ti ṣe tó ń ṣe agùnbánirọ̀, ó ti ṣe ìlérí láti kó owó oṣù rẹ̀ fún Tinubu.
Ìyẹn àgùnbánirọ̀ tóun sì rú ìlú ọ̀pọ̀ ọ̀dà Pọ́ǹchì tó gbẹ̀mí síta lóní pọ̀npọ̀npọ̀n lójúde ẹ̀. Ó wí pé ìjọba ìpínlẹ̀ Èkó ó ti ní kán sí ilẹ̀kùn Chrisland Schools tí ń bẹ ìpínlẹ̀ Èkó padà. Ẹ gbọ́ làbárí o lójúmọ́ tó mọ́ lónìí. Àwọn ìròyìn yẹn wọ́n kún bí falafala. Ẹ má gbàgbé, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kán máa ń tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lọ́wọ́ kan náà, lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti Instagram wa, gbàgede ìmọ̀_22 lẹ́tẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀ wò yẹn tó ń lọ lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín òun lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá àpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ̀ mí lẹ́ẹ̀kan sí i. Bẹ́ńbẹ́yẹ́kẹlẹ́ tó ń pè mí, mo tún wí fún yín lónìí lónìí, ẹ̀ tún gbọ́ lónìí Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ọ̀yá, ẹjẹ́ agbéra ńlẹ̀ ká máa wọnú àwọn ìròyìn. Mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni. Mo ní bóńgán ni ìròyìn mi àkọ́kọ́ tòwúrò ni ó ti wá. Ìròyìn ẹni òun ó jáde wá nínú ìwé ìròyìn Punch. Ojú òpó ayélujára wọn ni mo sì ti ń wò ó. Ìròyìn àkọ́kọ́ ní sọ wípé Aláàfin Ọ̀yọ́ ó ti wàjà. Ọba Lámìdí Adéyẹmí ó ti darapọ̀ máwọn baba ńlá rẹ̀ lọ́mọ ọdún 83. Punch gbé níbi tó ti ṣàlàyé wípé bàbá ló jẹ́ ara àwọn ọba aláyé kan gbòógì nílẹ̀ Yorùbá, tí wọ́n sì jẹ́ eléyìí táwọn eléèbó máa ń pè ní first class ọba. Wọ́n wípé lẹ́yìn ìgbà tó di pé bàbá ní àwọn àárẹ̀ díẹ̀, wọ́n gbé bàbá lọ sí ilé ìtọ́jú, ìyẹn ilé ìwòsàn eléyìí tí ń bẹ ní Adó Èkìtì ní Afẹ́ Babalọ́lá. Nígbẹ̀yìngbẹ́yìn, ibẹ̀ ní bàbá ti wàjà. Lọ́wọ́ kan, ọmọọba kan tó jẹ́ ọmọọbakùnrin Túndé àti àwọn ọmọ míì ló jẹ́ pé wọ́n ń sẹ̀yìndè lẹ́yìn ọba àlàyé yìí. Wọ́n sì ṣàlàyé làbárí ọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gbé bàbá wọlé lówùúrọ̀ kùtùkùtù òní. Ààfin ọba ni wọ́n ti wá fìdí ẹ̀ múlẹ̀ wípé bàbá ti wàjà, wípé àwọn ìgbésẹ̀ tó sì kàn yọ bẹ̀rẹ̀ sí máa tẹ̀lé náà nu. Ọba àlàyé yìí, bẹ́ẹ̀ bá gbàgbé, ló ti fìgbà kan rí jẹ́ akànṣẹ́, ìyẹn boxer, tó sì jẹ́ ẹni tó ti ṣiṣẹ́ sìn káàkiri tó fi mọ́ nílẹ̀ yìí àti lókèrè. Ṣèyí Mákindé tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, yóò tó fọ̀n sóde láìpẹ́ lórí ọ̀rọ̀ ọba aláyé yìí. Ìròyìn yẹn kó bẹ̀ falafala níbi tó ti ṣàlàyé pé Aláàfin Ọ̀yọ́ tó wàjà yìí, òun ló ń ṣe bẹ́ẹ̀ gorí àpèrè lẹ́yìn Aláàfin Gbádégẹṣin Ládìgbòlù kejì lọ́dún 1970, kó tó di pé wọ́n wá dé e ládé lọ́jọ́ 14 oṣù kínní ọdún 1971. Ìròyìn yẹn pọ̀ fẹjú kẹ̀kẹ́ tó ń ṣàlàyé wípé lẹ́yìn ìgbà tí Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́ lọ, tí Olúbàdàn ti ìlú Ìbàdàn tóun náà wàjà, lójú wípé Aláàfin Ọ̀yọ́ náà tún tẹ̀lé wọn. Ìròyìn yẹn pọ̀, Punch ó gbé o lójúmọ́ òní.
Ní ojúmọ́ òní, ní apá àtọ̀dọ̀ tèmi bí, ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà ti sọ ipò tó dúró lé lórí ìdíje dupò ààrẹ ní ọdún 2023, tí ó sì sọ wípé òun kò tíì ní sọ nǹkan kan lórí nǹkan tí òun fẹ́ ṣe. Ó sọ èyí nígbà tí ó gbàlejò ọ̀pọ̀ èrò ní ìdúróṣinṣin ìrìn ìdúróṣinṣin ní Àbújá. Ó sọ wípé òun ní èròǹgbà rẹ̀, ṣùgbọ́n òun kò tíì ní sọ nǹkan kan. Àwọn ènìyàn àti àwọn olórí àwọn ènìyàn náà sì sọ wípé àwọn yóò dúró tì í tí ó bá ṣe tán láti lọ.
Ìmí tún wà wájú mi ń bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ààrẹ lélẹ́yìí ń tiẹ̀ ẹ jẹ́ ń kà á. Ṣé ẹ gbàgbé pọ́básanjọ́ sọ̀rọ̀ kan fún ìṣèjọba ààrẹ Buhari pé lọ pèsè àwọn ọlọ́pàá ìpínlẹ̀? Ṣùgbọ́n báyìí ẹnìkan ti sọ̀rọ̀ jáde, ó sì sọ ògúlùtú ọ̀rọ̀ padà sí Ọbásanjọ́. Ta lẹni náà? Fẹ́mi Adésínà ni. Èyí ló farahàn nínú eléyìí tí wọ́n gbé ta nígbà tó farahàn níléeṣẹ́ amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti ṣàlàyé wípé lórí ọ̀rọ̀ tọ́básanjọ́ sọ nípa ìmẹ́ ètò ààbò Nàìjíríà, tó sì wípé ọlọ́pàá ìpínlẹ̀ nìkan wá, onípágà láyé kọjọ́, kò sí ń tọ́jú ọlọ́pàá ìpínlẹ̀ níbi abọ́rọ̀dé yìí. Eléyìí tí bàbá Ọbásanjọ́ ń sọ àpò rẹ̀, ó lóun ló sọ sí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tiẹ̀ wà tó jẹ́ pé wọ́n á kàn máa yọnu sí ìṣèjọba tó wà lóde. Ó nírú kí n gbogbo eléyìí gan ọ fàbínú yọ ọ sọ kò gbáǹkọ́ gbé ọ̀rọ̀. Ìwé ìròyìn Daily Post ó gbé, ojú òpó ayélujára wọn ni mo ti kà á síta láàárọ̀ òní, níbi tí Fẹ́mi Adésínà, olùrànlọ́wọ́ pàtàkì ààrẹ lẹ́ka àròyìn àti polongo, tó ti fọhùn sóde.
Ìjọba ti pàṣẹ wípé kí wọ́n ṣí àwọn ẹnubodè mẹ́rin tí wọ́n ti tì pa ní oṣù kẹjọ ọdún 2019 gẹ́gẹ́ bí àṣẹ láti gbógun ti gbígbé èròjà ogun, oúnjẹ àti ohun ọ̀gbìn wọlé ní ọ̀nà tí ò tọ́. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi ṣòde ní ọjọ́ Ẹtì láti ọwọ́ àwọn àjọ tó ń bójútó ẹnu ibodè, tí igbákejì ọ̀gá àgbà yanyan fún àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè E.I. Edohe, láti sí Ìdíròkò, Jibia, Kamba àti Ikom ní ẹnubodè wọn ní kíákíá. Àtẹ̀jáde ọ̀hún ni ó fi sọrí sí ní ṣíṣí ẹnubodè mẹ́rin mìíràn ní àfikún sí ìlànà Ààrẹ ní ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2022 ní gbígbà láti ṣí àwọn ẹnubodè Mao, Sẹ̀mẹ̀, Illela àti Maigatari ní orílẹ̀-èdè. Àwọn ẹnubodè mẹ́rin ọ̀hún náà sì ní Ìdíròkò ní ìpínlẹ̀ Ògùn, Jìbáyà ní ìpínlẹ̀ Katsina, Kamba ní ìpínlẹ̀ Kebbi àti Ikom ní ìpínlẹ̀ Cross River. Nísinsìnyí, gbogbo ikọ̀ tí ń bójútó àwọn ẹnubodè yìí gbọ́dọ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ kí wọ́n sì tẹ̀lé àwọn ìlànà tí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè máa ń tẹ̀lé.
Tọ́ ọ̀dà èmi tó yọjú kúlẹ̀ ń bí ọ̀rọ̀ Yorùbá yìí. Wọ́n ní àwọn ọmọ Yorùbá kan eléyìí tó jẹ́ wípé ìfọ́nkádé bá tí wọ́n sì wá ń gbé ní Akwa Ibom, wọ́n ní ogun ti dé o sáwọn ọmọ Yorùbá tí ń bẹ́ńbẹ́. Wọ́n ń ké gbàjarè sí ìjọba àtọlọ́pàá wípé ẹ gbà wálẹ̀ o, toró ti ń sú wá sútẹ́. Àwọn èèyàn Ìlàjẹ kan eléyìí tí ìfọ́nkádé báńgbà kan rí tí wọ́n kó kúò láì agbègbè náà tí wọ́n sì lọ bára wọn ní ìpínlẹ̀ Akwa Ibom tí wọ́n ń gbé ní agbègbè kan bẹ̀. Lọ́wọ́ kan làwọn èèyàn agbègbè ibi tí wọ́n dé sí tó ń pè ní Ìbẹ́nà ni wọ́n bẹ̀rẹ̀ sí fárígá tí wọ́n sì ń faraya lásìkò yìí pé ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, ẹ ní lè gbé bímọ, ọyẹ padà, ẹ padà, nítorí wípé a ní fààyè gbà yín mọ́ ń bí. Wọ́n ní lórí ọ̀rọ̀ náà, gẹ́gẹ́ bí ohun tí ẹni tó jẹ́ olóyè kan tó tún jẹ́ adarí fáwọn Yorùbá ní agbègbè náà, ìyẹn olóyè J Ọ̀làlà, bó ṣe ṣàlàyé ọ̀rọ̀, ó ní òun ò tiẹ̀ fẹ́ mọ tí ó fa gbogbo orúkèrúdò yìí o. Ó lé òru ọjọ́ kan ni wọ́n kàn déédéé wá sọ́dọ̀ tòun. Onímọ̀ṣẹ́dé náà ń kégbe níta òun pé kò ń wọlé, kò ń bọ́ta, kò ń bọ́ta láti inú ilé tó ń wà. Ó ní bí wọ́n ti ń pariwo tantan lé lórí, òun fọgbọ́n paná nu ilé bìgbà tó wò sínú ilé. Ó ní gbẹ̀yìn gbẹ̀yìn, òun, ìyàwó òun àtàwọn ọmọ òun, àwọn fọgbọ́n sílẹ̀kùn ẹ̀yìn láti sá lọ, láti lọ faramùnà. Ó ní wọ́n bẹ̀rẹ̀ sí pè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, òun sì bẹ̀rẹ̀ sí fún wọn lésì, ìyẹn tó jẹ́ adarí agbègbè náà, wípé ẹ gbọ́ o, mi ò lè jáde lálẹ́, ẹjọ́ ojoojúmọ́ ọ̀la. Ó ní ká tó wí ká tó fọ̀, ó ní ọ̀pọ̀ nǹkan ló dojú dé lásìkò yìí débi pé ó ní nǹkan owó ẹni fáwọn ọmọ Yorùbá tí ń bẹ níbẹ̀. Ìròyìn ẹ bá wí pé àjò ò lè dùn títí kó nílé kọ́mọ́relé. Ẹ wo adarí ọ̀dọ́ kan náà bẹ́ẹ̀ lòun náà sọ̀rọ̀, ẹni tí í ṣe alàgbà Mẹ̀dúóyè Bennett. Ó ṣàlàyé, ó ní ibi tọ́rọ̀ dé dúró yìí, ó ní àfi bí ìyàlẹ́nu gbà lọ̀rọ̀ náà, nítorí ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣá àwọn ènìyàn tí wọ́n sì ń ṣe wọ́n léṣe gan lemọ́lemọ́ látọwọ́ àwọn èèyàn agbègbè ọ̀hún. Ọ̀rọ̀ yẹn pọ̀, ó kúnlẹ̀ falafala. Akwa Ibom ló ti wáyé. Yorùbá ń kégbe síta pé ẹ gbà wá o, ẹ gbà wá o, ó ti ń sú wá sútẹ́. Punch ló gbé lójúmọ́ tó mọ́ lónìí.
Ọmọkùnrin kan tó ń sin orílẹ̀-èdè ní ìpínlẹ̀ Gombe tí orúkọ rẹ̀ ń jẹ́ Musa Darazo ti sọ wípé òun yóò fi owó oṣù kẹrin òun tí òun yóò sì kó fún Tinubu gẹ́gẹ́ bí àfikún fún fọ́ọ̀mù ààrẹ dídúpọ̀ du ààrẹ. Darazo kéde ìpinnu èyí fún àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Bauchi ní ọjọ́ Ẹtì wípé ìdí tí òun ṣe ṣe eléyìí ni pé Tinubu nìkan ni ó kún ojú òṣùwọ̀n tí ó sì lè gba orílẹ̀-èdè yìí nínú ọ̀fìn tí ó wà báyìí. Ọmọkùnrin náà sọ wípé Tinubu kò lọ́wọ́ sí ìpinnu òun, àwọn kò tiẹ̀ tí ì ríra rí, ṣùgbọ́n òun ṣe èyí látàrí ìfẹ́ tí òun ní sí i. Ó ní Nàìjíríà dojúkọ àwọn ìpèníjà kan lọ́wọ́lọ́wọ́ tí a sì nílò èèyàn tí ó mọ àwọn ènìyàn káàkiri àgbáyé láti yí orílẹ̀-èdè yìí padà. Ó ṣe àpèjúwe ìgbà tí Tinubu jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Èkó tí ó sì lo ọdún 2 láì gba owó kankan lọ́wọ́ ìjọba àpapọ̀, ṣùgbọ́n tí iṣẹ́ ribiribi ń lọ ní ìpínlẹ̀ Èkó. Ó ní tí ó bá lè ṣe eléyìí nígbà tí ó jẹ́ gómìnà, yóò ṣe jù bẹ́ẹ̀ lọ tí ó bá jẹ́ ààrẹ fún orílẹ̀-èdè Nàìjíríà. Nítorí náà ni òun ṣe yọ̀ǹda owó òun fún un. Ó ní òun yóò pàdé Tinubu ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2022 níbi tí òun á ti máa fi ìfẹ́ hàn sí i, tí òun á sì kó owó òun fún un tí ó jẹ́ 750 fún rárá òun. Ó ní kí gbogbo àwọn tí ó bá nífẹ̀ẹ́ Tinubu pátápátá àgbáyé láti dúró tì í.
Ẹlẹ́yinjú àánú gan-an làgùnbánirọ̀ yìí o. Ẹ gbọ́, ńgbà bá bọ́ sábàlá kejì, á tún yànnà lọ́rọ̀ lórí ẹ̀.
Ọ̀yá, ẹja tún máa tẹ̀wájú. Punch gbéròyìn kan. Kí ìròyìn ń wí? Ó wí pé iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí tọpinpin, wọ́n sì ti ń wá ọmọkùnrin kan eléyìí tó ṣá olólùfẹ́ rẹ̀ yánmọ́yánmọ́ nínú ilé. Ìpínlẹ̀ Ondo ló ti wáyé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti ní àwọn ti gbéra, àwọn sì ti sọra jìgìjìgì láti ṣèwádìí tó lọ́rìn nígbà tó di pé ọkùnrin àfẹ́sọ́nà obìnrin kan tó ń jẹ́ Fúnmilọ́lá Ògúndáre tó fọgbọ́n mú un wálé. Ó ní lẹ́yìn ìgbà tó mú wá sílé rẹ̀ nílùú Àkúrẹ́ tí ṣolú ìpínlẹ̀ Ondo, wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́ yẹn ó padà ṣá ọmọ yẹn, ó sì ṣekú pa. Wọ́n ní àwọn èèyàn kan tó rọ́mọ nínú àgbàrá ẹ̀jẹ̀ ló ké gbàjarè sóde fún iléeṣẹ́ ọlọ́pàá wípé èèmọ̀ rèé o, èèmọ̀ lukutu pẹ́bẹ́pẹ́bẹ́. Nígbẹ̀yìn wọ́n bẹ̀rẹ̀ sí tọpinpin tọpinpin ọmọkùnrin ọ̀hún lọ, wọn ò tí ì rí, ṣùgbọ́n wọ́n ní iṣẹ́ lọ lọ́wọ́ lórí ẹ̀. Ohun tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlámì, òun ló ṣàlàyé ọ̀rọ̀ pé afurasí ọ̀hún kò yóò lọ láì jìyà nítorí eléyìí ó gbogbo àwọn èèyàn náà ń fapá jánu pé ìkúnlẹ̀ abiyamọ. Punch ó gbé jáde o lójúmọ́ tó mọ́ lónìí. Ìlú Àkúrẹ́ ló ti wáyé nípínlẹ̀ Ondo. Ìmí tó wà wájú mi bí tí màá tún kà tí màá fi ṣe alájòmọ́ká tó bọ́ sábàlá kejì. Ìjọba ìpínlẹ̀ Èkó ti wí pé mo ti pàṣẹ, ẹ lọ sí ilé ẹ̀kọ́ Chrisland padà. Bẹ́ẹ̀ bá gbàgbé, ilé ẹ̀kọ́ Chrisland ó ní wọ́n ti pa láti ọjọ́ 18 oṣù kẹrin ọdún tá a wà nínú èyí, látàrí àwọn ìwà àṣemáṣe kan eléyìí tí àwọn akẹ́kọ̀ọ́ wọn kan hù ń gbọ̀n kó wọn lọ fún díje ní Dubai, eléyìí tí wọ́n ti ń bára wọn lò pọ̀ tó sì wà lójú òpó ayélujára. Àmọ́ ò lórí ẹ̀, ìjọba ìpínlẹ̀ Èkó ti ní ìwádìí ṣì ń lọ, àwọn ò rí dájú pé àwọn wádìí gbogbo ẹ̀ fífi ní kókò, gbogbo ẹ̀ ó fojú hàn dé, tí wọ́n sì dí àwọn aráàlú níhò nípa fífi síta ohun tó bá jẹ́ èsì àgbéta wọn. Wọ́n ṣàlàyé síwájú gẹ́gẹ́ bí ohun tí ẹ̀ka tó wà fẹ́rẹ̀ ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Èkó tó fi síta. Wọ́n ní ilé ẹ̀kọ́ Chrisland kan lọ sí padà náà nù o, léyìí tó jẹ́ láti ọjọ́ 25 oṣù kẹrin ọdún táwa inú èyí, léyìí tó túmọ̀ sí ọjọ́ ajé tó jẹ́ ọ̀túnla òde yìí tá à ń wò lọ́nà. Punch ó gbé jáde lójúmọ́ tó mọ́ lónìí. Ọ̀yá, ẹ̀yin ká tó mọ́ lọ sábàlá kejì, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n máa tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín òun lẹ́ẹ̀tẹ̀ tí a fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ìrọ̀rùn ló bá dé o, yóò máa ju yín ṣe, yóò máa yẹ yín ni, kò sì ní yẹ ẹ́ lẹ̀ ẹ̀ ní fàkà kan jẹ̀kọ àní òsì ní jẹ́bẹ̀ kò ní ta lé yín lọ́ọ̀dẹ̀ yìí. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan tún ń pè mí lónìí. Lónìí ni mo tún wí fún yín, ẹ̀ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Ẹ já bẹ̀rẹ̀ sí máa yànnà náà ròyìn lásìkò yìí lójúmọ́ àárọ̀ yìí. Lára àwọn ìròyìn tá a fẹ́ yànnàná ọ̀pọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ mú wá láti ibi ọ̀rọ̀ ọba aláyé eléyìí tó wàjà, tó jẹ́ Aláàfin Ọ̀yọ́, eléyìí tó ń pè ní Aláàfin Ọ̀yọ́, Ọba Lámídì Adéyẹmí. Bàbá ti wàjà lọ́mọ ọdún 83. Bàbá ti ṣe ìgbìyànjú tiẹ̀ lókè èèpẹ̀, àsìkò sì ti tó náà nu. Tọ́ kólúwa ó fẹ́ dẹlẹ̀ fún ẹni rí, nítorí ńgbà wá wo bí nǹkan ṣe ń lọ nínú ọdún yìí, á rí i pé àwọn ọba aláyé yìí, a kàn wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń wàjà léraléra léraléra. Tá a bá ní àwò nínú àwọn tó ti wàjà tó jẹ́ àwọn ọba olókìkí tó lókọ tó sì tún jẹ́ èèkàn nílẹ̀ Yorùbá, àárí ti ẹni ṣe ọba ti Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, ìyẹn rí tiẹ̀ ni wọ́n ń pè ní Ọba Jimoh Oyèwùmí. Bákan náà ni ìròyìn fi yé ni wípé ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2021 làwọn dágbére fáyé.
Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Sálíù Adétúnjì, àwọn lọ́jọ́ 2 oṣù kínní ọdún tá a wà ní. Ńgbò tún wá yá báyìí, làkọọ́lẹ̀ tún wá fi hàn dé pé Aláàfin ti ìlú Ọ̀yọ́, àwọn náà tún wàjà o lánàá òde yìí gẹ́gẹ́ bí ìṣàgbéta tí wọ́n fi léde. Tọ̀ ibi tọ́rọ̀ wá wà lélẹ́yìí. Yàtọ̀ sáwọn yẹn, a tún ní àwọn ọba aláyé míì tìpínlẹ̀ Ọ̀yọ́ lásán la ṣe káyé o, láwọn apá bòmíì ilẹ̀ Yorùbá ó wáyé o. Tọ̀ ṣé ọlọ́pẹ́ ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù lórí ẹ̀, kó lu wa ó ṣàtẹlẹ̀ fẹ̀nẹ̀rẹ̀ ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títà ó jókòó. Ẹ jẹ́ ká wá ṣe bí eléyìí. Ìròyìn kan wà, Ìfẹ́ Olúwa, tó kà lẹ́ẹ̀kan, tó ní nǹkan ṣe pẹ̀lú agùnbánirọ̀ tó ń sìnrú ìlú, tó ní òun ní tòun ní tòun o.
Òun fowó sínú tòun, òun fi jíǹkì Tinubu.
Ǹjọ́ lólùfẹ́ Tinubu, òun sì ti rí àwọn akitiyan tí Tinubu ti ṣe, torí náà òun ṣetán láti kó owó tóun fún Tinubu láti fi ṣàtìlẹ́yìn fún ètò ìdìbò tí ń lọ. Àwọn kan dìde, àwọn kan ní irú kí wàá ní agùnbánirọ̀ yìí wá ń ṣe èló lóore. Àwọn kan ní ẹ filẹ̀ o, wípé ó fẹ́ dàgbàsókè fúnlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni, àtún lè dá a lẹ́bi púpọ̀ jù.
Àti
Nǹkan tó bá wun èèyàn ni ó máa ṣe. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní gẹ́gẹ́ bí ìpinnu tòun o ní láti fi owó tòun jíǹkì fún Tinubu, nítorí òun rí àwọn akitiyan tó ṣe nígbà tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó. Ó ní lásìkò yìí o, nínú ọ̀fìn tí orílẹ̀-èdè wa wà yìí, òun gan-an lẹni tó tọ́ láti yọ wá, nítorí ó mọ̀yàn káàkiri orílẹ̀-èdè, ó dẹ̀ ní àwọn ènìyàn káàkiri tí wọ́n lè gbógun ti bóyá ètò ààbò tó mẹ́ẹ̀ ni tàbí ètò ọrọ̀ ajé wa tó mẹ́ẹ̀. Ó mọ̀yàn káàkiri, òun ló yẹ òun tó sọ, òun tó ṣe, ó yẹ gẹ́gẹ́ bó ṣe wù ú nìyẹn.
Tọ ẹ̀yin tẹ́ gún wọ̀ wá lé ọlọ́gbọ́n dorí ẹja mú ni yín, èrò tiyín lórí ẹ̀ afẹ́ rí, afẹ́ mọ̀, afẹ́ kẹ́ ẹ kọ́ sílẹ̀. Ẹ̀yin ìwà tọmọkùnrin ẹ̀ wù, àwọn kan bẹnu àtẹ́lù pé ah ah ah, àwọn ò mọ̀ lè ṣerú ẹ̀ ń tà wọ́n o.
Àwọn kan tiẹ̀ ní
wípé bí ìgbà tí èèyàn tún bomi ní òkun ni.
Ó kàn fẹ́ fi wá àyè lọ́dọ̀ Tinubu ni pé bóyá tó bá dà rẹ̀ á wá bì kan fòun wá.
Àwọn kan tẹ̀ tún sọ wípé bí ìgbà tí èèyàn bá ń kán omi tóró sínú ibú omi, wọn ní bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí níbi tọ́rọ̀ dé dúró yìí. Ṣùgbọ́n èrò tí yín ẹ̀yin mọ̀ púpọ̀, ṣùgbọ́n kókó ń tá a mọ̀ ní wípé ó yẹ ká tọpinpin fún bí ilẹ̀ Yorùbá ò ṣe kọ́kọ́ dúró, bí ilẹ̀ Yorùbá ò ṣe ní jìyà mọ́. Ó nìyí o, àwọn ọmọ Yorùbá kan lélẹ́yìí tí wọ́n tún wà ní Akwa Ibom tí ogun tún dé sí wọn báyìí, ibi tó tún dúró sí tí wọ́n ń fi ṣe bùgbé, wọ́n tún sọ pé dandan lá wọ́n gbọ́dọ̀ kú òun bẹ́ẹ̀ ni, wípé ọ̀rọ̀ ò ní lè wọ̀, pé ọ̀rọ̀ ò ní lè wọ̀ fún wọn. Bóyá onímọ̀ ẹ̀rọ wa wọ́n á gbìyànjú kán wo kinní wọn, wọ́n bá gbé fọ́tò kan síta níbi tẹ́ ẹ ti máa rí lára àwọn ilé eléyìí tẹ́ pé wọ́n bá wọn jó, wọ́n jó àwọn ilé míì, wọ́n wó míì palẹ̀, níbi tí àwọn ọmọ Yorùbá tán wá láti Oǹdó tí fọ̀nkádé bá, ṣùgbọ́n tí wọ́n bára wọn ní Akwa Ibom. Wọ́n ń pe orúkọ agbègbè yẹn ní Ìbẹ̀nà. Wọ́n wá ní àwọn ọmọ Ìbẹ̀nà yẹn gangan, wọ́n láwọn yẹn gangan náà ń fapá jánu pé láyé ẹ̀ ní wà bẹ́ẹ̀, pé ẹ̀ ní wà bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ wo bó ṣe, ẹ wo ilé wọn, ẹ wo àwọn ibi tó ń gbé, ẹ wo bí gbogbo nǹkan ṣe rí fún wọn bẹ́ẹ̀. Ká nílé ń dùn ni, tílé bá ń dùn dáadáa ni, ẹ dákun, ṣé yóò tún fẹ́ lọ ibì kankan ni?
Ẹ jẹ́ ká tiẹ̀ tún fi apá bí ìwò, ṣé kò ṣe wípé ṣebí ìjà ẹ̀sìn la ṣe ń sọ pé à ń pètò pèrò kó má bàjẹ́ jù báyìí lọ, ṣé kò ń ṣe ìjà ẹlẹ́yàmẹ̀yà ló tún fẹ́ máa jẹyọ báyìí?
Àti pé kí la mọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́hùn-ún tó ń bí pé ẹ padà sílùú yín, ẹ padà síbi ẹ ti wá? Kíní kan dẹ̀ máa ń wá wà nínú ayé yìí, ibi tó ti ń gbé, ibẹ̀ ló ti máa ṣe ọ̀nà àtijẹ àti mú ẹ sí, ibẹ̀ ló máa rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ẹ mọ́lẹ̀ sí, nítorí pé wọ́n ní ibi tí dúkìá ẹni bá wà ní júùsù rẹ ní bá wà lọ́kàn ẹni máa wà. Ọ̀nà wa dà tó jẹ́ pé wọ́n á fẹ́ fi kúrò ńbẹ̀, ṣùgbọ́n ká ní a ti ṣe ń tọ́tọ́ ni kò ní rí bí eléyìí. Ẹ wo Ọbáfẹ́mi Awólọ́wọ̀, mo máa ń lò gẹ́gẹ́ bí àpẹẹrẹ fún wa nílẹ̀ Yorùbá. Bàbá yìí ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ó ṣe tẹlifíṣàn, ó ṣe gbogbo ẹ̀, ojú òpópónà, lára àwọn ojú òpópónà tó ń ṣe látìgbà náà kò ìbàjẹ́ dìsìn. Ẹ wá sọ fún mi, ṣé àwọn nǹkan tá a ti rí lẹ́nu ìgbà yẹn Kò tó kórí wa ó máa wú, kò tó kínú wa ó máa dùn, kò tó káwọ́ pé ah, tẹ́ bá wò títí dòní lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ sì máa ń pariwo Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni mo fẹ́ lọ, ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì mo fẹ́ lọ tí ń bẹ́ fẹ̀. Tí ò bá gbé sílẹ̀ ń bẹ̀ ńgbà náà nílé Ifẹ̀, ṣáwọn èèyàn sọ pé àwọn fẹ́ lọ sọ́báfẹ́mi Awólọ́wọ̀ tí ń bẹ́ ń fẹ̀. Ìyẹn túmọ̀ sí pé tá a bá ṣe àwọn nǹkan mèremère síbí, àwa fúnra wa gan á mọ̀ rí nǹkan mèremère gẹ́gẹ́ bí tó jẹ́ pé a fẹ́ lọ síbẹ̀, nítorí pé àwọn nǹkan tí ó fi wuni ó wà ńbẹ̀.
Nǹkan tó tiẹ̀ tó wá jọni lójú jù ní pé ṣé ó tiẹ̀ tó wá tọ́ ní àsìkò tí orílẹ̀-èdè wa wà yìí kí a tún rí ọmọ Yorùbá kan, pẹ̀lú bá ṣe ń pariwo Yorùbá Nation now, Yorùbá Nation now, ká tún wá rí ọmọ Yorùbá kan kó ní òun fẹ́ jà dupò ààrẹ?
Lóòótọ́, lábẹ́ òfin tí ó sì wà nílẹ̀ yìí ná, ẹnikẹ́ni ló lè díje pé òun fẹ́ díje dupò, ṣùgbọ́n wọ́n ní ohun tó yẹni ló yẹni o, okùn ọrùn ya díẹ̀.
Tó bá tiẹ̀ wá yẹ ẹdìyẹ, kò wá yẹ ẹni tó ń fà á.
Gbogbo alámọ̀ pé ìkíní yìí bọ́, ó kàn jẹ́ pé aládàánìkànjọ́ pọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn tí ń kégbe pé àwọn fẹ́ díje dupò. Kì í ṣe pé gbogbo wọn ló nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí. Àwọn wo náà ní ẹná? Kí ni àkọọ́lẹ̀, kí ni rẹ́kọ̀dù tó ti ní? Bẹ́ẹ̀ bá wò ó dáadáa, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé ìfẹ́ tara ẹni nìkan ló ń lé wọn lọ bẹ̀. Ńgbẹ́ lòmíì tó jẹ́ pé ó ti rí kùjọkùjọ tí ó tún sì máa gbogbo ọwọ́ ti ń gbọ̀n, wàá tún sì máa gbìyànjú pé ẹ o fẹ́ ṣe nǹkan báyìí, o fẹ́ ṣe nǹkan báyìí. Àdákò èèyàn, ṣùgbọ́n à ń gbìyànjú àti ṣàlàyé pé kò sí béèyàn bá ṣe ń dàgbà. Bẹ́ẹ̀ bá ra nǹkan tuntun, tẹ́ bá bẹ̀rẹ̀ sí lò ó, tó bá ti yá, tó bá ti ń dàgbà, á bẹ̀rẹ̀ sí ní máa gbó, á máa dínkù ní agbára ní gbogbo nǹkan, lóye, ní ọpọlọ, ní gbogbo nǹkan. Kò sọ ọgbọ́n tẹ́ rí ta sí ká mọ̀ tẹ́ra wa jẹ́.
Ó tiẹ̀ wá yẹ kó jẹ́ àwọn gan-an lọ́tẹ̀ máa hàn ó da, ẹ jẹ́ ká fi ọmọdé síbẹ̀ kí a wá gbárùkù tí kó ṣe é dáadáa.
Yorùbá tó wá pòwe kan, ṣé a fẹ́ sọ pé parọ́ ni? Wọ́n sọ pé ibi gẹ́rẹ́jẹ́ là á bá gbà. Ibi gẹ́rẹ́jẹ́ là á bá gbà. Tẹ́ bá wo àwọn àgbà wa láyé àtijọ́, wọ́n máa ń ní àga kan báyìí tán máa ń sọ pé wọ́n fi ń nara afẹ́dàgbà tí wọ́n fẹ́ sùn díẹ̀, bí ìgbà tán fẹ́ jókòó, àgbàntara yọ̀yọ̀ irú wọn á máa fẹ́ abẹ̀bẹ̀ síra wọn tàbí kí wọ́n jókòó síbi abẹ́ igi. Ibi gẹgẹrẹ là bá gbà. Ọmọdé kẹyìn lédè lè sọ pé òun fẹ́ jókòó bẹ́ẹ̀. Àwọn bàbá bàbá mi kì í lè jókòó bẹ́ẹ̀.
Tí wọ́n bá tiẹ̀ wá jókòó síbẹ̀, wọ́n á máa wo gbogbo ohun tó ń lọ ní àkàtà
wọn. Ibi tí mò ń lọ gan nìyẹn pé ọmọdé náà máa sọ pé yá, lágbájá, lọ ṣe báyìí fún mi, ó yá, lọ ṣe báyìí fún mi, nítorí pé kí ni? Wọ́n mọ̀ pé àwa sì lókun, a sì sangun, àwa la sì lè ṣe lọ́tùn lósì. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ wo olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó dìde, torí pé ó sì dúró ní tó bá jẹ́ kùjọ kò ní lè ṣe é. Ẹ wo ipa tí àwọn bàbá ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ń kó, ipò ní tá à ń pè ní ipò àgbà gan nìyẹn. Láti sọ pé ibi gẹgẹrẹ là á bá gbà. Ẹ oyè làgbà wò, àgbà sì rèé, wọ́n ní àwọn ló mọ ibi tí igi òwò sí. Lóòótọ́ òye ti wà ńbẹ̀ fún wọn, ṣùgbọ́n ó yẹ kí wọ́n máa tó àwọn ọmọdé yẹn sọ́nà lásán ni. Bẹ́ẹ̀ bá tún wá ní ẹ fẹ́ máa sá kókó dandan kiri, ẹ kàn para yín dànù lọ́sàn gangan torí owó iná ìmúlẹ̀ mọ́fo ipò ayé. Tọ́ Yorùbá Nation now, ẹ jẹ́ á gbìyànjú ká jẹ́ kí ohun gbogbo kó dúró re fún wa náà nílẹ̀ Yorùbá. Gbogbo à ń lépo 2023 kan, àwọn tó bá sì ń ṣàtìlẹ́yìn fún wọn àní àmọ̀ ṣe, ṣùgbọ́n n ta fẹ́ kàn mọ̀ ní wípé ohun gbogbo tó bá ṣáà máa mú kí ilẹ̀ Yorùbá kó má wà nípò ẹrú mọ́, òun làwa fẹ́.
Ká wà bá ṣe wà ní ayé ìgbà kan tí gbogbo ẹ̀ jẹ́ ìrọ̀rùn fún wa ní ilẹ̀ Yorùbá.
Ẹ máa wò báyìí, Ọbásanjọ́ ó sọ̀rọ̀ kan, ó sọ̀rọ̀ nípa ètò ààbò Nàìjíríà pé lábẹ́ Buhari kó túbọ̀ burú jù, wípé kó ṣe ọlọ́pàá pé ó ṣètò ọlọ́pàá pínlẹ̀. Nígbà tí Fẹ́mi Fálànà ó sọ̀rọ̀, ọmọ Yorùbá náà ni o, ògúlùtù ọ̀rọ̀ ló sọ padà sí. Nígbà ọmọ Yorùbá bá ti ń fira wọn ta yín, ìgbà wo gan la fẹ́ gba ìlọ́wọ́ àwọn ará
tó jẹ́ pé àárín wa gan fúnra wa ògún
tọ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ báwọn àgbàlagbà wí, ó lọ́nà àpọ́nlé, ọ̀nà àwọn ọ̀nà ọ̀wọ̀ téèyàn ń gbà á ṣe.
ará àta ará
Ẹ wo wọn tí wọ́n ti kọ́ lé yín, bí ò bá ju méjì lọ bá ti lè bẹran jẹ, ìyẹn gbọ́ tìtà òjókòó ti yé yín. Ẹ kó èrò tí yín náà ṣọwọ́ lọ́wọ́ ọ̀sàlẹ̀ yẹn ká mọ tẹ́yìn náà tún ní lọ́kàn. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń kó àtẹ̀jíṣẹ́, àmárí yín lóòrèkóòrè, a sì ń dé o, à ń dé mi ní sọ jù bẹ́ẹ̀ lápá abẹ́wọn. Ìmí tó tún wà lápá bí, ẹ wo ọ̀rọ̀ ọ̀rẹ́kùnrin kan tó padà lọ tún ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀, wọ́n ló ṣá yánnayànna, wọ́n ti mọ̀ di abájọ gan tó fi gbé ìgbésẹ̀ yẹn, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá láwọn ń tọpinpin ẹ̀ lọ́wọ́. Kí ló dé tí ìwà ìkà tó kàn kúnnú àwọn èèyàn wa náà?
Ó tiẹ̀ wá pọ̀ jù láyé ìsinmi pé àwọn èèyàn tiẹ̀ wá dájú.
Ṣé tá bá ní ìjọba, ṣé ìjọba náà ló tún wá ní káwa gan fúnra wa ká dájú ni? Èmi máa ń sọ̀rọ̀ kan wípé kò ń ṣe àtòkè ní o, àti ìsàlẹ̀ ọ̀dọ̀ wa yìí gan-an nìkan ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ bọ̀. Nígbà tí ará ilé kejì ò bá nífẹ̀ẹ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yàrá ẹ̀, báwo ni a ṣe bá fẹ́ kí ìjọba tó wà lókè náà tí ò mú ẹni tó wà nísàlẹ̀ rárá kó nífẹ̀ẹ́ wa?
Àwọn kan tiẹ̀ sọ, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà ìṣekúpani, ìfiniṣètò ọ̀la, tí ṣe gbá ṣíṣàwó ìkòkò bàbá sàwọn àbúrúkú yìí tó ṣàníṣe pẹ̀lú ìtàjẹ̀sílẹ̀ táwọn wù ní orílẹ̀-èdè yìí. Wọ́n ní àìsí ìbáwí tó tó, àìsí ìfìyàjẹni látọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ohun tó ń ṣe pẹ̀lú òfin wa tó, wọ́n lòun ló fà á. Wọ́n ní àgbé òfin wa yẹn ró dáadáa. Wọ́n lòun ló fà á tó fi túbọ̀ pọ̀ pé
kẹ́ kò tiẹ̀ tó Wúni lórí rárá, nítorí mo fẹ́ lè sọ pé kò tiẹ̀ wá sófin nílẹ̀ wa, àfi because nítorí tó bá tẹ̀ ti lọ bá wọn, tó bá ti bẹ̀ wọ́n, àbí tó bá ti ní àwọn bàbá kan lókè, wọ́n á padà fi ẹ́ lẹ̀.
èmi kò ń sun ọjọ́ 2 ni.
Òun ló máa ń jẹ́ kí àwọn èèyàn tó hùwà àbàjẹ́ ìgánwò pé àwọn lẹ́ni lẹ́yìn ìjàre, àwọn á ṣe nǹkan tó bá wọn, tó bá yá wọn á padà fi àwọn lẹ́ lè máa parọ́ fáwọn aráàlú pé àwọn wà ní àhámọ́, ṣùgbọ́n irọ́ ni wọ́n ti fi wọ́n lẹ̀. Òun gan ló jẹ́ kí ìwà àbàjẹ́ máa pọ̀ sí ní agbègbè wa ní gbogbo ìgbà.
Tọ́ ẹ wo, ẹ jẹ́ á máa ṣe lọ fún títà àsìkò yìí nítorí ààyè òfẹ́. Wọ́n ní ìpéǹpéjú làlá fìlà, wọ́n ní àyímọ̀démọ̀gẹ̀, ìpéǹpéjú làlá fìlà. Bí fìlà bá kọjá péńpéjú, á di bàbá tí ò sí nǹkan. Kódà gèlè gan kò gbọ́dọ̀ kọjá péńpéjú. Wọ́n á ní ẹ dákun, ẹ máa wò yá wọn kí ní í ṣe tọ̀. Ẹ wo, yọ yẹ yín o, kò ní yẹ lẹ̀. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ̀ mí o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan tún pè mí lónìí lónìí ni mo tún wí fún yín. Ẹ ti gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ gbọ́ ìròyìn àpapọ̀ láìpẹ́, ẹ tún gbọ́ ìròyìn àgbáyé láìpẹ́ lédè Yorùbá ni o, àti lédè àbínibí àti lédè Gẹ̀ẹ́sì, àbínibí àti Yorùbá ìkan náà ni. Tọ́ yọmọdún wa ṣe ẹ ní fàkà kan jẹkọ oṣù ní jẹ́bẹ̀ kò ní ta léyìn lọ́ọ̀dẹ̀ yìí. Dre Awesome Káìláì Daniel Ọlọ́run dáre yọmọ ju ọ ṣe ló ń jẹ́ kẹ́ ẹ mọ́ gbogbo ẹ̀ tí ń dùn tí tó ń dúró déédéé. Razak náà sì ń dúró tì lẹ́gbẹ̀ẹ́ wípé dákun, já máa rá, já máa gbé, já máa gbé sókè lápá abẹ yẹn. Ẹ wo, ẹ pàdé Mùnírà o, ní yóò kéde Gẹ̀ẹ́sì fún yín, Ràbílà náà kà á bá ṣe máa ń kà á fún yín. Ẹ mọ àwọn èbó ẹnu wọn. Ó dìgbà kan náà, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ń kí yín o lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Èmi Razak Ìfẹ́olúwa ló ń fi àsìkò yìí dágbére wípé ó dàbọ̀, ká tún fayọ̀ pàdé.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.